Eléyìí ti da assassin, àwọn eléyìí ti da assassin club o.
Ọ̀fẹ́ ká Ọ̀fẹ́ ká tiẹ̀ ní platform kankan mọ́ nítorí.
Oh my God. Àwọn eléyìí gan complicated, àwọn eléyìí gan wà complicated lórílẹ̀‐èdè lókìsọ 419 lọ.
Ìyẹn lẹnìkan tá a bá jáde, ẹnìkan máa ń tò á lọ́dàlẹ̀ tá a gbójú síta.
Àwọn eléyìí wà complicated pẹ̀lú tẹ́ bá ń sọ ẹ dákun ẹjọ́ tó ṣé àwọn èèyàn tó àwọn èèyàn, in fact, so Yorùbá Nation làwọn eléyìí wá ṣe àbí pé wọ́n, no, eléyìí ń ṣe Yorùbá Nation, even though Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà gan o. Kí ni ìyàtọ̀ àwọn eléyìí látọ̀ pẹ̀lú àwọn tó ń rú lórílẹ̀-èdè Nàìjíríà tó láwọn ń ṣe orílẹ̀-èdè 419?
Tó rúlé orílẹ̀-èdè Nàìjíríà tó better ti tiwọn, ó better wọn.
Àwọn wà ní comfort zone. Wọ́n assassin àwọn èèyàn tó wà ní hell.
Àwọn killer squad.
Àwọn eléyìí dẹ̀ ló fẹ́ lead wa fún orílẹ̀-èdè Yorùbá Nation. Màá tún rò àwọn ọmọ ìjọ mi, àwọn ìjọ Ọlọ́run tí ẹ ti ṣe lóòrùn tí Ọlọ́run Elédùmarè tí ó ti fi wá mọ̀nà. So ẹni bá tàn, ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Àwọn mùsùlùmí ni wà jáde náà sùúrù ra wà jáde náà sùúrù àbí kò sí wàhálà. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́ o? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́ o? Òkú kọ́ lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Òkú kọ́ lẹni tó ń sọ̀rọ̀, alààyè lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Active member Yorùbá Nation ẹni tó ń sọ̀rọ̀ yìí o. Gbogbo nǹkan eléyìí.
Ẹni yẹn Ẹni ẹ̀ náà tó ń nà bí ẹni máa kú ńgbà yẹn. Ó mọ ni.
Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ṣé ń gbọ́ o? Àwọn kan sì ń bẹ, àwọn kan sì wà lórí pé àwọn kan ní ó gba Yorùbá Nation fáwọn, àwọn kan ní yóò ṣe kinní kankan fáwọn. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti rí nǹkan mo ti máa ń sọ fún yín pé ṣé ẹ rí ẹnu bá ti ń hùwà láti ó bá bẹ̀rẹ̀ látọmọ kékeré, tó bá ti lè dé 40, kò lè change ìwà náà mọ́. Ẹ wá wo gbogbo àwọn àgbààgbà tó wà nù kinní tí wọ́n ń ṣe kinní, gbogbo àwọn àgbààgbà tó wà nù Yorùbá Nation tí wọ́n ti ẹ tí wọ́n ti tí wọ́n ojú wọn ti rí òkun tó ti rọ́ṣà.
Wọ́n ti tún launch ìdáwó lénìí, wọ́n ti launch ìdáwó míì lénìí, wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Fún kíni?
Ah, bàbá wọn wà níbẹ̀ tó ń launch ìdáwó lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹran kòkòrò ló máa jẹ gbogbo ẹ̀, kòkòrò ló máa jẹ. Mo fẹ́ sọ fún wọn pé kòkòrò ló máa jẹ. Mi ò rò pé wọ́n mọ̀ nǹkan, mi ò rò pé wọ́n understand nǹkan tó ń ṣe, mi ò rò pé wọ́n nǹkan tó ń ṣe tó yé wọn. Kòkòrò ló máa jẹ, kòkòrò, kòkòrò ló máa jẹ ní tí wọ́n ń ṣe. Because ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ nǹkan tá à ń ṣe? Ṣé ń gbọ́ tí wọ́n ń ṣe o? Ṣé ń gbọ́ tí wọ́n ń ṣe o? Yorùbá Nation tó fẹ́ kó yín lọ nìyẹn o. Yorùbá Nation tó fẹ́ ṣe, Ọlọ́run ti wá ṣe. Ìyá Onítìrí ti define Yorùbá Nation fún wa. Ó ti sọrú Yorùbá Nation tá à ń fẹ́. Àwọn ọmọ Yorùbá Nation tí Elédùmarè ṣàánú wa àti understand Yorùbá Nation tá a fẹ́. A fẹ́ Yorùbá Nation irú ní Yorùbá Nation Nàìjíríà tí wọ́n mọ̀ lọ́wọ́ assassin ẹ̀ mọ́lé àti ìkó ọ̀nà àti ìkó falẹ̀ ifá ti ń ṣe.
Bàbá Wálé.
Ìyá wa.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ, ọmọ tó wà ní Saudi Arabia yẹn? Mo wà láwọn tó tá a pe ọmọ yẹn nígbà tọmọ yẹn ya wèrè, tá a mọ̀ pé àwọn pípì ló ya wèrè o.
Ṣé ń gbọ́?
Tá à ń sáré kiri, tá à ń sáré kiri tá láti mú ọmọ yẹn kúrò láti Saudi Arabia, bó ṣe máa mú wá sí Nàìjíríà. Tá a mọ̀ pé àwọn olórí burúkú yìí ló lọ ṣiṣẹ́ burúkú yẹn o. Active member lọmọ yẹn o, very nice girl. Ẹ ti rí ráwọn olórí burúkú, àwọn bàbá òkú, ẹ máa so gbogbo wọn má gbàgbé yìí ni pátápátá gbogbo wọn.
Bó ṣe máa rí nìyẹn, mọ́mì wa, bó ṣe máa rí nìyẹn. Nǹkan tó wà ń bẹ̀ ni pé wọ́n tiẹ̀ ti Ọlọ́run ti wá ṣe é. Ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ sọ.
Foríjì kò gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ẹ má bínú, network yẹn ló ń ṣe bẹ́ẹ̀ yẹn.
I understand.
Ṣe rí ojú ti ti gbogbo wọn. Ojú ti tì wọ́n. Kábíyèsí, mi ní purọ́ rẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣe rí lórí òmìnira yìí, àwọn tí wọ́n ti kan àgbákò ti pọ̀ jù, wọ́n ti pọ̀, ṣùgbọ́n àwa tí a máa jẹ àjàyè rẹ̀, Elédùmarè ti fún wa ṣe.
Àmín.
Elédùmarè ti fún wa ṣe. Lórí wípé ìyá Onítìrí kò ṣe gbá kan nígbà tẹ́ ẹ lọ ṣe ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè, ẹ rí wàhálà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn lọ́jọ́ náà lọ́hùn. Ìyẹn tí bàbá àáfàá yìí, mo lè rí fọ́tò rẹ̀, kò fọ́tò kò ṣe fi ṣọwọ́ bí tàjọ yà. Ẹ jọ, ẹ bá mi máa sọ fúnyàn burúkú pé kò ní dára fún wọn o. Kò ní dáa fẹ́yàn burúkú.
Dáa fẹ́yàn burúkú o.
Kò ní dára fún wọn.
Kò ní yẹ wọ́n.
Nítorí wọ́n mọ ọ̀nà ọgbọ́n.
Wọn ò ní lálẹ́.
Tán bá rí àkókò kan, wọ́n á ní lágbájá akíní ẹgbàá owó yìí o. Ìjẹ́ mọ̀ pé ẹni tí mo pè ní Dr. Olúkọ̀yà yìí àti nǹkan kan yìí.
Oh, wọ́n tún flag wọn síta. Ẹgbẹ́ òun sókè, màmá.
Ẹ mọ̀ nǹkan wọn máa ṣe, ẹ jẹ́ kó sọ̀rọ̀ lórí kinní, kó sọ̀rọ̀ lórí direct line sí yín. Ìyẹn máa wá òkè.
Ok, ẹ jẹ́ ń pè wọ́n.
Ẹ gbé wọn lórí fóònù, kó máa sọ̀rọ̀, wọn lè rí wọn flag. Ẹ gbé wọn sórí fóònù direct, kó pè wọlé.
All right, okay. Ẹ yá wa Àjàkáyé, ẹ wà ń bẹ, gbóhùn sókè o.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, yìí tí mo fẹ́ sọ fún yín, ara wọn pè mí lánàá o. Ó lóun ayaba, ó lóun ayaba, ó ṣáà sọ̀rọ̀, ó ní wọ́n sọ pé ọmọ ọ̀lára ni mí, wọ́n ti ń wádìí mi. Bàbá Akíntóyè, tẹ bá gbọ́ Professor Anini, ẹ máa gbọ́ o. Florence Àjàkáyé lorúkọ tèmi.
Ìyá wa, Ẹni sùúrù, ẹ jẹ́ a ti pé kú foríjì wọlé ńsìn, ẹ jẹ́ wọn gbóhùn sókè.
Ṣé ń gbọ́ mi?
Ẹ gbóhùn sókè látòrí ibi.
Tó mo kí yín bàbá. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ tí à ń wò gẹ́gẹ́ bí òbí wọn kì í ṣe èèyàn. Sọ̀rọ̀ mi yé yín.
À ń gbọ́ yín.
Tí n bá ṣe fídíò, màá ṣe ibi tí mo jókòó sí yìí tí mo tẹ̀ ti ń sọ̀rọ̀ yìí, màá sún àwọn fídíò kan, màá fi àwọn kankan wọ̀nyí bí ẹ ti mọ̀ wípé àfi àti àwọn èèyàn yìí èèyàn burúkú. Kí la fẹ́ gbé, kí la jù lórí wípé àwọn ìyá wa, bàbá wa? Ọjọ́ tí mo pe ìyá mi tí ó ń sọ̀rọ̀ yìí lóde wípé ìyá bẹ̀rẹ̀ sí ní sunkún bí sí bọ́ ṣe ń jí àwọn èèyàn gbé. Òun ni nẹ́tíwọ̀kì ọ̀dà kò wọ́ọ̀kì, kò sí nǹkan kan. Ẹ wá pè mí lọ sí ìpàdé ní ibì kan ní Èkó. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi Olódùmarè ṣẹlẹ́rìí. Ẹ wá gbé mi lọ sí ìpàdé tí mo wá lọ jókòó sí, ẹ wá ń sọ fún èmi wípé nítorí kán má bàa pa Tinubu bọ́ ṣe pa Abíọ́lá, lẹ́yìn ṣe ṣe Yorùbá Nation, lẹ́sìn gbé Yorùbá Nation kalẹ̀. Àwọn platform Sunday Igboho ni o.
Ẹ ń gbọ́.
Kán má bàa pa lẹ́yìn. Tó bá jẹ́ nítorí Tinubu ni, àwọn ìyá àti bàbá wa tó wà lókè òkun tí wọ́n náwó, kí ló dé tó ṣe ń gbowó ọwọ́ wọn máa fi campaign fún Tinubu? Ah, bàbá kú forí díẹ̀, má wọrí, bàbá kú forí díẹ̀, má wọrí di bàbá ibi tọ́rọ̀ ń parí sí nìyẹn. Bẹ́ẹ̀ sì rí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti gbé mọ́tò tuntun fún báyìí.
Ṣé ń gbọ́?
Ẹ wá wo báyé náà ṣe dà, ẹ wo báyé náà ṣe dà. Ṣé rí ìyá Onítìrí tí n bá sọ fún wọn sí pé ẹ jọ ẹ lọ fún mi ní ₦2 million, ìyá Onítìrí yẹn ṣùgbọ́n fọ́tò ẹ̀rí ànígbóhùn ẹ̀mọ kò ní sọ̀rọ̀. Kí ilẹ̀ ní tó sún, wọn a máa send ₦3 million fún mi. Ẹ jọ, kí lè rí wọn? Ṣé wọ́n tún fẹ́ sọ àwọn ọmọ mi náà sínú oko bí èmi náà ṣe wà ní oko ẹrú yìí? Tó jẹ́ wípé àtijọ́ tàárọ̀ kò àti máa ronú ti alẹ́, oúnjẹ méjì lójúmọ́ gan kò balance dáadáa. Ṣé bẹ́ẹ̀ náà látúnṣe fẹ́ wà? Tinubu rè Fúlàní nìkejì, òun ló mọ̀ lápá ń mọ̀ lẹ́sẹ̀ yìí tó bá lọ sí ìgbà tó bàbá tó wọlé kẹ̀ wọlé tó ti yọ.
Àwọn tó láwọn ń yá àwọn èèyàn wèrè lórí Yorùbá Nation.
Nǹkan lọ òkè ṣé àti mọ bí ká lọ. Kò sí tó dàbí pé ká tó òmìnira ara wa. Ṣùgbọ́n bàbá mi, gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣẹ́rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí lórí ìrìn àjò Yorùbá Nation, mo jẹ́ ìkan nínú wọn. Ṣé ẹ gbọ́ mi bàbá?
Ẹ gbọ́n sọ, à ń gbọ́ yín sà.
Mo jẹ́ ìkan nínú gbogbo nínú wọn. Wọ́n bá ní àwọn gbòógì kan. Ṣùgbọ́n ìgbà tí mo ti rí ìrìn àjò tó di pé Onítìrí, ẹ jẹ́ kó Onítìrí ṣe o, Ẹnìkan kì í jáwàdó ẹ̀yin ti lulẹ̀, ẹ fi bẹ páńpẹ́ fún wa l'Adó Èkìtì. Mo dẹ̀ rí pé olóṣèlú nìyí, ẹ jẹ́ kó ní tìrí ṣe. Ọjọ́ tẹ́ ẹ ní ẹ fẹ́ búra, èmi náà wọ bí tẹ́ ti ń búra, tẹ́ wá jókòó sí, ẹ wá gbé kinní kan sí di ọ̀gẹ̀dẹ̀, ẹ wá ní ẹ̀ búra sórí wọn ò pé ni. Wọ́n máa sọ ń jọ́rọ̀ lọ, bàbá Kúforíjì, ẹ̀yìn kan ní bàbá àwọn ẹ̀yìn kan ní ká níka búra, bàbá àwọn ẹ̀yìn kan, nítorí pé wọ́n mọ̀ pé màá sọ̀rọ̀ tó dá bẹ̀ fún wọn. Olóògbé fi kinní kan sínú fóònù, wọ́n pè ní wave. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe mẹ́yẹn tó lè bá wave yẹn, tó lè gba ìbúra ó lè bú lórí fóònù. Ìbúra ìtàn alábòsí. Ìyá yìí sì ní òun ò búra. Wọ́n sọ tún fọwọ́dì ọ̀rọ̀ ẹ̀ fún pé tí mo ní pé kò búra, kò sí yẹn dáadáa. Ẹ kò wú ni, kò wú ni. Dandan kọ́ ni kéèyàn búra. Omi ilẹ̀ káàró òjìrì tó bá wà lára rẹ̀ ló máa gbàbọ̀dé mọ́. Ṣùgbọ́n obìnrin náà kò búra, ó sì mú di ẹ̀ àǹtí mi kan kò bí, ó ní ẹ kò búra, kò búra nìyẹn. Ṣùgbọ́n mo wá rí wípé ilẹ̀ káàárọ̀ òjíire yìí, àwọn tí wọ́n ronú ọjọ́ ọ̀la wọn, àwọn pọ̀ ju àwọn tó ń ronú ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn lọ. Wọ́n pọ̀ gan-an. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún ọba àǹfààní tẹ́ ẹ fún mi, fún àwọn tó wà ní diaspora lọ́rùn ní ibikíbi tí wọ́n bá wà. Tá a bá wà nínú ilé, ẹ̀yin tẹ́ wà lókè òkun lẹ́yìn yọ wá kúrò nínú ọ̀fìn. Ẹni tó wà nínú odò, nínú àbàtà kò lè dára rẹ̀ yọ. Àfi ẹni tó wà ń ta ló lè fà á pé ya mọ́wẹ́ wá. Ṣùgbọ́n tí gbogbo wọn bá wà nínú àbàtà, wọn ò lè jáde. Àwọn tó tún fẹ́ fà wá yọ yìí, àwa tá a wà ní àbàtà látún sọ wọ́n di ibi tá a ti ń rówó jẹun, àwa dó sínú òkùtù. Ṣé báyé ṣe rí nìyẹn? Tí ẹ bá wá rí ẹnìkan lókè òkun, àkókò rẹ́jì sọ̀rọ̀ ẹni yìí, orúkọ rẹ̀ rí, àwòrán rẹ̀ rí, kí ló ṣe fún àwọn ìjẹ́ ká gba Yorùbá Nation ni? Ṣé ẹ ti wá gbà báyìí? Ṣẹ́ni tí ò bá ṣe pé bá ṣe ń ṣe ètò yìí, màá fi fọ́tò àwòrán èèyàn márùn-ún, màá fi ránṣẹ́ fún èèyàn márùn-ún tó díjà sílẹ̀ pé èèyàn márùn-ún yóò mi ní kankan, mi lè bá wọn, mi lè bá yín lọ́wọ́ nírú ọ̀rọ̀ àwọn ẹni yìí. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n máa ní bàbá Bánjí Akíntóyè sa oògùn sí wọn ni, bàbá Akíntóyè rin oògùn mọ́lẹ̀, ó kó orí wọn síbẹ̀. Gbogbo àwọn kan gbọ́ olórí ọ̀rọ̀ yẹn o. Nítorí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, Òmeyọ̀ ó mọ ibi tá a ti jọ pàdé. Òmeyọ̀ fún ara rẹ̀ ó mọ̀ pé wọ́n dẹ̀ ní sí òun láti pa òun ni. Ibikíbi tó bá wù kó máa gbọ́, ó mọ̀. Wọ́n sì ń sọ ní gbogbo ibikíbi tá a bá wà. Orúkọ wọn, wọ́n pẹ́ nìkan ní Àjàní Àjàlá, Libya nìyẹn wà. Wọ́n pẹ́ ọ̀gbẹ́ni kan ní Èkó Ọ̀ṣun, Ọ̀ṣun Èkó, ìyẹn náà bóyá èmi ìmọ̀lú tí yẹn náà wà. Wọ́n pe ẹnìkan ní FM ní ìmọ̀lú tí yẹn náà wà. Ṣùgbọ́n gbogbo oníyìí lẹ mọ̀ pé wọ́n dẹni ìsìn kópa yín. Gbogbo iná rẹ̀ wà bẹ̀rù wọn ní kí ló dé ṣe ní kan pa wọ́n báyìí? Pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú rẹ̀ náà, orí ètò yẹn náà lẹ ṣe wà. Nítorí ohun tẹ́ ẹ fẹ́ jẹ kò jẹ́ rántí ikú tó fẹ́ fi pa yín mọ́. Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe pé mo dárúkọ ẹnikẹ́ni tó bá ní ohun tí mo sọ fún irọ́ ẹni kó pè mí.
Èkó sóde ẹ, mo tiẹ̀ mọ́ nìyẹn, mo ti mọ ọkọ ọdún wọn sìn. Ẹ máa bá ọ̀rọ̀ yín lọ.
Kò sí kankan ní wọn. Ẹni tí wọ́n pè ní gbogbo oníjì náà ti kúrò nǹkan báyìí, wọ́n sọ fún pé lóòótọ́ àwa náà gbọ́. Nítorí kí ni a fẹ́ gbà nínú gbogbo wàhálà yìí? Àwọn bàbá oníbàbá tí ẹ wá lọ pé DSS fún wọn. Ṣẹ́rí bàbá mi, ìyá mi dàgbà tí mo ti rí kíní ló ti di wípé mo ti bẹ̀rẹ̀ sí í ṣèwádìí sí i. Lórí ògbéyọ̀ ohun tí mo dojúkọ nígbà tó wá bá mi níjẹ̀bú oníjòkó, mo fi ní ọ̀tún, mo fi ní òsì ń gbẹ̀yìn àgbàlagbà fún wa. Ìgbà tó dígbé wọ́n dà mí láàmú pé àfi tí ọba pa ògbéyọ̀ yìí, Kí nǹkan lè gbà òbí yóò lè ní ilé pa òwe yọ o, nítorí nǹkan kan wà lára rẹ̀, ẹnikẹ́ni tó bá ṣe ó lè kú. Kí ló dé tí mo ṣe ṣe orúkọ ìṣó mi yọ? Ẹni tó yẹ kí ìṣe èrò bẹ́ẹ̀ yẹn máa kaná ti kú ni tó tún wọn wà gbà yẹn pariwo bá já kí tó yé mi. Tí mo dẹ̀ tí mo rí pé ẹni yìí mo ti ṣe nǹkan báyìí fún wọn. Ẹ̀yin tẹ̀ náà dẹ̀dẹ̀ tó ní irọ́, àfi tó bá pa ni, àfi tó bá pa ni. Ó ń pẹ́ ẹnìkan ní ṣeun àgúyì, òun náà máa tó gbọ́ ọ̀rọ̀ yìí, òun náà gbọ́ ṣe bó náà wà náà tán fún mi ní orúkọ wọn. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe fún mi? Ẹ wo èèyàn tí mo ti ń kà sí i. Mélòó ni mo máa wá pè tó ti wà ní òkè òkun tán ti yanjú wọn tí wọ́n ti dìdàkudà? Bàbá mi tí mo ní ó wà l'Amẹ́ríkà yìí, last month February 28 ni wọ́n ṣòkú ẹ̀. Pẹ̀lú bàbá yìí ṣe ń náwó nọ́ra sí, bàbá yẹn dẹ̀ sọ wípé ẹjọ́ ọ̀rọ̀ bàbá Bánjí Akíntóyè bó ṣe rí kò máa tọ̀nà ọgbọ́n lásán dá sí ṣáà ní tẹ̀lé Onítìrí báyìí. Mo ní ọ̀rọ̀ Onítìrí yẹn ní ta máa tẹ̀lé, ó torí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n lè gbá yóò fẹ́ ṣiṣẹ́ mọ́ o. Nítorí ọ̀rọ̀ yẹn ló ti dogun wípé bàbá gbogbo méjì àṣẹrẹ ni ẹ gbórúkọ ẹni ẹ báyìí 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 ni ẹ jẹ́ ká ṣe kíní kan, ẹ jẹ́ ká ṣe gbá. Bàbá yìí sì náwó nọ́ra, ó náwó nọ́ra, ikú náà náà padà fi san orin fún lórí akitiyan náà ni. Ṣùgbọ́n bàbá mi, mo fẹ́ sọ nǹkan kan fún gbogbo ọmọ kóòtù òjìrè, gbogbo àwọn ọmọ òmìnira pátápátá. Wọ́n ní lọ́jọ́ kìíní àná, igi ọ̀gẹ̀dẹ̀ olórí síjà àjọ òbàlẹ̀. Àjọ òbàlẹ̀ sọ fún igi ọ̀gẹ̀dẹ̀ pé tó bá gbé ara ẹ̀ ló máa fi lù. Ẹnikẹ́ni tó bá tún gbé ọwọ́ kọ́wọ́ lórí gbogbo àwọn tó ń jàjà fún òmìnira Yorùbá, ó tó máa fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá lọ ṣé níbi kankan lọ ṣé níbi kan tó máa fọwọ́ ara ẹ̀ ṣe ra rẹ̀ ni. Nítorí pé ẹni tó ń derú lerú ń tọ̀. Lóòótọ́ gbogbo àwọn tó wà pẹ̀lú ìyá Onítìrí, kò sẹ́nìkan ọdún mọ́ ní ẹ fún mi ₦10, ẹ máa fún ₦5, máa fẹ́ lọ sí, ẹ máa fún ₦50, kò sí. Àfi sísà mi Queen B nìkan tá a jìjọ ń mọ àti mo ní báyìí báyìí ni. Queen B náà, báwo mo ṣe mọ Queen B? Lórí wípé ẹja àṣẹ sùtá ni, ẹja àṣà òun lè ní sùtá, kí ló dé? Tá a bá ṣe tá a bá yanjú gbogbo wọn tó, àwọn mélòó la fẹ́ kù tá a fẹ́ ṣe Yorùbá Nation? Kẹ́ ẹ bá lè mọ̀ pé ọkàn èèyàn burú. Ẹni náà pàtó òun ló ṣẹ̀ṣẹ̀ tí wàá lọ sí ìlú kan ní Ìtòkú, ẹ̀ṣẹ̀ṣẹ̀ wá lọ sa oògùn tí wá lọ ń sa oògùn sí ikú fún ara, ó lọ sa oògùn fún ikú, ló wá délé, oògùn tó rò bí ó máa dọ́dọ̀ kú forí jìbì tó ti sa ló bá ṣubú rẹ̀. Bàbá ní ikú pa ni, ẹ ó ṣe kíní kan ni, ẹ ó ní ìmù ní kò sí ṣòro. Gbogbo àwọn tó bá sáré kú sí ni máa kú ni. Gbogbo àwọn tó bá sáré kú sí, gbogbo ọmọ tó bá fọ́ òmìnira ẹ̀, ọmọ máa kú ni. Ẹni bá lérò kú sí yín máa kú ṣáájú yín. Gbogbo àwọn òmìnira pátápátá, ẹni bá lérò kú sí wọn máa kú ni. Gbogbo ẹnikẹ́ni tó bá gbà nígbà òmìnira yìí, orí tó máa kú ni. Èmi ò fẹ́ mọ bó ṣe rí. Kódà kan pé ẹni òun ló lórí gbogbo awo àgbáyé, kọ́nà ló lórí gbogbo kíníkan àgbáyé, kọ́nà ló lórí gbogbo onígbùnùkú àgbáyé, kọ́nà ẹni bá ti ní òmìnira yìí, gbogbo akitiyan tí ìyá Onítìrí ń ṣe yìí ò ní bọ́ sí, onítọ̀ máa fi kú ṣèfàjẹ ni. Lágbára Elédùmarè, bó bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. Orí afẹ́fẹ́ la wà o, bí ò bá ṣe bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ ò bá jábọ̀, ọ̀rọ̀ ò bá sọ o. Nítorí wọ́n ti ní ìwọ̀nba ni kí n dárúkọ mọ́. Màá máa dárúkọ àwọn kan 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 nígbà ẹnì rẹ lómi lè máa gbọ́n tí a bínú pé ee àti orúkọ mi wà nù kí ní tẹ́ni dárúkọ yìí. Wọ́n ti sọ àwọn kan nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí ni mo mọ̀ pé àwọn tí wọ́n ń gbé ní UK, wọ́n tún yẹ olórí burúkú jẹ tó wà US lọ.
Àwọn gangan ní wèrè ibẹ̀.
Ẹ ti báyìí, Nàìjíríà ni mo wà o, mi ò lọ bẹ̀ rí o. Ṣùgbọ́n àwọn oríṣiríṣi kan wà ní UK tí wọ́n kí àwọn náà máa ní à, bàbá Kóforíjì, ẹ wo fọ́tò ẹni yìí, bàbá Kóforíjì, ẹ wo ẹni yìí, bàbá kò wọ́n dẹ̀ wà UK ń bẹ̀ yẹn.
Àwọn gbé tiwa náà káàkiri, wọ́n sà sí wa bí gidi gan ni. Àwọn alamọ tá ń fèsì ní bọ́dì àwa ara. Ṣùgbọ́n Ọlọ́run fún wọn ṣe ni.
Ẹ bá ní pé mo máa Kóforíjì, mo máa ní àlá kékeré báyìí báyìí ni o, ẹ má jẹ́ kí etí mi di sí. Kò ní báyìí báyìí ni dandan kọ́ ni kéèyàn bá kàn sọ pé bàbá ẹ̀jẹ̀ mọ́tò ṣẹlẹ̀ ẹ rí ibi tẹ́ ń kọjú sí ti sùn yẹn, ẹ má kọjú síbẹ̀, ẹ kọ̀yìn síbẹ̀, kẹ máa rí ẹni yẹn máa wọn tó máa fẹ́ sí tó bá tán. Gbogbo wọn pọ̀ jù. Mo rí òye kan pé kó má jẹ́ pé nígbà tí Ọlọ́run dá Nàìjíríà tán ló nínú òun bàjẹ́ nítorí òun dé ènìyàn.
La ilaha illallah.
Kó má jẹ́ bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn èèyàn fẹ́ jà fómìnira, àwọn tó fẹ́ jà fómìnira gan tún gbẹ́ máa para wọn lára. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ́ gbogbo wọn dẹ̀ wà nínú platform kan, wọ́n kúra wọn káàkiri káàkiri káàkiri. Onídìrí ò ní nǹkan tó fẹ́ fún wa, ọ̀dàlẹ̀ ní ẹjọ́ báwo ló ṣe dalẹ̀ yín? Kí là ń pè lọ́dàlẹ̀? Ibo ni wọ́n àti ẹ̀tìjọ́ jókòó pé ẹjọ́ múlẹ̀ tó dàrí? Ọ̀pọ̀lọpọ̀ kọ́ máa ń lo Yorùbá tí wọ́n mọ̀ túmọ̀ rẹ̀. Oòduà gbè wá kò ní bí ọ̀dàlẹ̀. Kí là ń pè lọ́dàlẹ̀ gangan náà?
Kílẹ̀jọ́ di
Wọ́n mọ̀ túmọ̀ rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́. Bọ̀dá àwọn tó máa ń pariwo kiri lóun náà ṣe Facebook àbí nǹkan kan, òun ló lọ ṣe lójó Àbújá yẹn tó ń wọ aṣọ Tinubu tó ń ṣe orí burúkú kiri. Ní ìjọ́ kìíní àná bẹ̀rẹ̀ tó níṣòro, wọ́n ti wá ń bá mi, ẹ ó ti ó máa ní pọ́blẹ́mù kan, ẹ jẹ́ ká yọ nínú pọ́blẹ́mù yìí, gbogbo ó jẹ́ ẹjẹ́ àṣẹ kan báyìí fún ẹ jẹ́ ká ṣe kankan tó kúrò. Ìgbà tó kúrò nínú pọ́blẹ́mù, àwọn kan ní olóṣèlú ni, ó jáde, ó ní òun ṣe olóṣèlú, àṣé ó ní kankan ṣe pẹ̀lú àwọn olóṣèlú ni. Òun ló jáde tán tó wọṣọ Tinubu kiri, torí ẹ dàbí dàda Clifford tó ń pààyàn jẹ ní sọ̀rọ̀ yìí.
Clifford lẹ́wọ̀ yẹn.
Kí ni a fẹ́ pè yìí sí? Fẹ́rí dandan kọ́ ní ká pọ̀ tá a pọ̀ jù fún òmìnira ilẹ̀ Yorùbá, dandan kọ́. Ohun tí ìyá Onítìrí ṣe, wọ́n ti ṣe kíní kan, wọ́n ti ṣe kíní kan, wọ́n ti ṣe gbà fine. Kí ló tún kù báyìí? Ẹ̀yin tó pa ìyọ̀ǹda yẹn máa ṣeré lọ. Wàǹsà wàǹsà kọ́lé yìí.
Bàjẹ́ méjì, ó yá ti lè mú mọ́sà.
Ó gbà tẹ̀ sí lè gbé mọ́sà jẹun. Ẹ wá àwọn ọ̀wọ̀nba àwọn èèyàn tẹ́ ẹ bá mọra yín lókè òkun, ẹ tẹ́ wá wọn. Nígbà àwọn ẹni yìí, inú òkùnkùn ni wọ́n wà, wọn mọ tó ń ṣe. Ẹ jẹ́ ká yọ wọn kúrò ní ọ̀fìn tí wọ́n wà yẹn. Ọ̀nà tí mo rò bí a lè fi kó bá ènìyàn nítorí pé tá a bá ń kó gbogbo èèyàn tó wà ní ilẹ̀ Yorùbá pé yá, ẹ jẹ́ ká jọ ṣe ó níṣòro. Ẹni tó yá wèrè ti pọ̀ ju ẹni tó yá wèrè lọ.
Òtítọ́.
Ẹ bá mi sọ fún yẹn Onítìrí, bá a bá tẹ̀ wá gba Yorùbá nìkan náà, irú stadium yẹn a máa kọ́ ibì kan tó máa dàbí ọgbà wèrè tó bá tó bí stadium. Ní bàbá mi iṣẹ́ ní yẹn mo bẹ̀rẹ̀ sí Nàìjíríà o. Tẹ́ ẹ bá jókòó síbi kan, tẹ́ ẹ bá ń wo títì, ẹ máa wo iye èèyàn tó ń dá sọ̀rọ̀ lọ láàrin títì tó máa dá sọ̀rọ̀. Ó jẹ́ gbogbo èèyàn tó wà kíkà nìkan ní wèrè.
Bẹ́ẹ̀ni, òtítọ́.
Ó jẹ́ gbogbo èèyàn tó wà kíkà. Àwọn kan wà tó ti wà mentally derailed, ọpọlọ wọn ti kó lójú títì, ó kàn ń gbanú gbó lọ ni. Àwọn náà máa gbé 100 phone dání. Ìyẹn làwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò lórí platform yẹn tí wọ́n kọ́ de wà ní à ìyá ní tèmi èrè kí ni kan ọ̀rọ̀ kí ni kan yẹ ẹ ti mọ ọpọlọ wọn ò pé mọ́. They are mentally derailed, ọpọlọ wọn ti yàtọ̀ kó lójú ọ̀nà. Àwọn wọ̀nyí ni gbogbo wọn kó sínú platform kan. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ báyìí, sáwọn gbọ́rọ̀ yín ti fẹ́ bọ́ sí òótọ́, àwọn iná máa dẹ sí yín, àwọn iná máa padà yáyọ lórí burúkú ni yáyọ yẹn kéré kan ni ẹ má jẹ́ káwọn yẹn máa yà yín lẹ́nu. Ọpọlọ wọn ò pé dáadáa mọ́. Kò jẹ́ pé torí wọ́n gbé 100 phone dání,